Aláròye máa wí o.
Ìgbà tí mo dẹ̀ dé ọ́fíìsì, mi dẹ̀ mọ nǹkan tí ó ṣe mí, mọ nǹkan tó fẹ́ lù mí àbí kankan kọlù mí, mọ tó dé. Mo ṣáà sì dúró sínú ọ́fíìsì ńbẹ̀. Ìgbà tó ṣẹ̀ ṣe díẹ̀, nǹkan yẹn ó tún sì ń gún mi, mi mọ nǹkan tó ṣe mí, mi tí ẹ lè sọ pé báyìí ni mi mọ nǹkan tó dédé fẹ́ lù mí, bóyá ó sá nǹkan sí mi ni, bóyá ó sá fá sí mi ni, mi lè dédé sọ pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀. Mo lọ sí ilé nìyẹn. Ilé tí mo dẹ̀ máa lọ, mi ò lè sọ pé nǹkan báyìí òun ló dẹ̀ padà ṣẹlẹ̀. Bóyá mo pa ọmọ ni o, bóyá mi ò pa ọmọ ni o, mi ò lè sọ pé nǹkan báyìí. Ìgbà tí nǹkan yẹn wá ṣẹlẹ̀ tí mo wá gbọ́ pé ebi pé èèyàn ń bọ̀, mo fi sá lọ. Mi wá gba iwájú ilé, mo wá gba ọ̀nà ẹ̀kùlé, mo wá sọ ọ̀bẹ, mo sọ ọ̀bẹ yẹn nù, mo wá sá lọ sí ọ́fíìsì padà.
Ọ̀bẹ tí wọ́n fi pa ẹran tá a fi ṣèkómọ ọmọ mi náà ni mo fi pa á. Ifágbémiga. Lóòótọ́ ni ọmọkùnrin ẹni ọdún 23 kan, Michael Fagbemiga, tó mú ọ̀bẹ tó sì dùnbú ọmọ ọjọ́ 41 tó ṣẹ̀ṣẹ̀ bí, ṣùgbọ́n ilé-ẹjọ́ ni yóò sọ bóyá àṣàsí wá ní o, bóyá ohun tó sì wà nínú ọmọkùnrin tó wà lẹ́nu ẹ̀kọ́ṣẹ́ Ifá nílùú Abẹ́òkúta náà ní ọtí pàápàá. Ọmọ bíbí Ìjẹmọ̀ yìí ti wà lágọ̀ọ́ ọlọ́pàá Eléwéran lábẹ́òkúta níbẹ̀, níbi tó ti ń ṣàlàyé ohun tó rí tó fi da ọ̀bẹ dé ọmọ bíbí inú ẹ̀ lọ́rùn tó sì pa á pátápátá. Ìwádìí Aláròye fi hàn pé ọmọkùnrin tó lóun ń gbé ilé òbí nísàlẹ̀ Ìtòkò tí wọ́n ń pè ní ilé bàbá Ṣèyí yìí ti ní àjọsọ ọ̀rọ̀ pẹ̀lú àwọn kan tí wọ́n nílò ẹ̀yà ara àwọn èèyàn tó sì ti ṣèlérí láti wà fún wọn. Èyí tó fà á tó fi pa ọmọ tó bí nínú ara ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó ṣẹ́kanlẹ̀ pé òun kò bá ẹnikẹ́ni ní àdéhùn, ohun tó ń tẹnumọ́ ni pé iṣẹ́ èṣù lọ̀rọ̀ náà o. Ó ní ọ̀rọ̀ náà kì í ṣe ojú lásán rárá. Ó ní nǹkan kan ló fẹ́ lu òun tí ẹ̀gún sì bẹ̀rẹ̀ sí í gun òun, lòun bá ṣiṣẹ́ burúkú náà tí òun kò sì mọ bí òun ti ṣe rárá. Akọ̀ròyìn Aláròye bá ọkùnrin náà sọ̀rọ̀ ní àgọ́ ọlọ́pàá tó wà ní Eléwéran níbẹ̀. Èyí lohun tó bá akọ̀ròyìn wa Ọláwálé Àjàó sọ.
Ìyá tó bí ìyá tèmi ó wálé torí ọjọ́ Sunday lèèyàn ṣèkórè ní ṣọ́ọ̀ṣì wọn bẹ̀ tó sì dẹ̀ ní lọ́fíìsì ọ̀dọ̀ wa mọ́jú. Ìgbà tí mo dẹ̀ padà lọ sí ọ́fíìsì padà again. Ìgbà tí mo dẹ̀ dé ọ́fíìsì, mi dẹ̀ mọ nǹkan tí ó ṣe mí, mọ nǹkan tó fẹ́ lù mí àbí kankan kọlù mí, mọ tó dé. Mo ṣáà sì dúró sínú ọ́fíìsì ńbẹ̀. Ìgbà tó ṣẹ̀ ṣe díẹ̀, nǹkan yẹn ó tún sì ń gún mi, mi mọ nǹkan tó ṣe mí, mi tí ẹ lè sọ pé báyìí ni mi mọ nǹkan tó dédé fẹ́ lù mí, bóyá ó sá nǹkan sí mi ni, bóyá ó sá fá sí mi ni, mi lè dédé sọ pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀. Mo lọ sí ilé nìyẹn. Ilé tí mo dẹ̀ máa lọ, mi ò lè sọ pé nǹkan báyìí òun ló dẹ̀ padà ṣẹlẹ̀. Bóyá mo pa ọmọ ni o, bóyá mi ò pa ọmọ ni o, mi ò lè sọ pé nǹkan báyìí. Ìgbà tí nǹkan yẹn wá ṣẹlẹ̀ tí mo wá gbọ́ pé ebi pé èèyàn ń bọ̀, mo fi sá lọ. Mi wá gba iwájú ilé, mo wá gba ọ̀nà ẹ̀kùlé, mo wá sọ ọ̀bẹ, mo sọ ọ̀bẹ yẹn nù, mo wá sá lọ sí ọ́fíìsì padà. Ìgbà tí mo sá lọ sí ọ́fíìsì, mo fi rí ìyàwó ọ̀gá mi tó máa ń pè ní ọmọ ẹkùn. Òun ló máa ń pè ní ọmọ ẹkùn. Òun ni mo fi tọrọ omi ní ọwọ́ wọn pé mo fẹ́ fi omi yẹn ṣan ẹsẹ̀. Mo dẹ̀ gbé omi yẹn, mo fi ṣan ẹ̀jẹ̀ ọwọ́ mi. Ìgbà tí mo dẹ̀ dé ọ́fíìsì, kò tí tó 1 hour lọ́ fi wá pè mí pé wọ́n ní nǹkan ṣẹlẹ̀ nílé o. Èmi náà dẹ̀ fi sáré lọ. Ìgbà tí mo dẹ̀ tún sáré lọ tí mo dẹ̀ máa fi wọlé, mo ti bá pé ọmọ ti kú. Ìgbà tí mo rí pé ọmọ ti kú, mo wá rí pé nǹkan tó ṣe mí ó tútù lọlẹ̀ díẹ̀. Ó mo fi wò pé nǹkan tí mo wá ṣe lé tí mi mọ nǹkan tó ṣe mí, tí kò ṣe mí, mo wá fi ọwọ́ ara mi pa ọmọ mi fún ara mi. Òun ni wọ́n máa fi rí pé igbe tí mò ń ké ní ilé, igbe tí mo dẹ̀ ń ké nílé kò yé àwọn tí wọ́n ṣe pọ̀ tó kò yé wọn.
Ìgbẹ́ wo ló ń ké?
Pé mo ṣáà ń ké tó jẹ́ pé mò ń para, but kò yé wọn.
Para báwo, kí ọ̀rọ̀ wo ló ń sọ?
Mo mi ṣáà ń sọ̀rọ̀ pé ẹni tó ṣe irú eléyìí kò da, but kó bá máa fura sí mi, òun ló jẹ́ kí máa.
Ìyẹn ni pé ìwọ ló pa ọmọ rẹ, ìwọ náà ló tó ń ké bòsí pé àìgbà wá o, ta ló dánrú ilé ìwọ àbí?
No, èmi ti bọ́ àwọn èrò ń ta, mo ti bọ́ àwọn èèyàn rẹpẹtẹ ń ta.
Ìgbà tí mi já, ìgbà tí ó dẹ̀ di pé àwọn tó máa ń sọ̀rọ̀ lórí rédíò gbogbo wọn dé, wọ́n dẹ̀ béèrè ọ̀rọ̀ ní pé báwo ni gbogbo nǹkan yìí ṣe ṣẹlẹ̀. Mo dẹ̀ sọ fún wọn ní pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá pè mí náà láti ọ́fíìsì mi pé mi ò mọ nǹkan kan pa ẹ̀ o. Ìgbà tá a dẹ̀ dé station lọ́dọ̀ àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ ní ká lọ bá DPO ní òkè. Mo ṣá ṣàlàyé fún DPO àtàwọn ọlọ́pàá tí wọ́n wá mú wa. DPO ṣá sọ pé èmi ni màá mọ̀ pa nǹkan yẹn. Mo dẹ̀ sọ fún wọn pé kì í ṣe èmi ni mo ṣe, pé wọ́n wá pè mí ní ọ́fíìsì ni. Wọ́n wá ní kó lọ fi mí sínú cell. Ìgbà tó dẹ̀ fi mí sínú cell láti ìjọ Monday tí ó lọ ẹ, àti ìgbà yẹn ni ara ń ni mí pé kí n jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá. But àwọn èrò tí pọ̀ jù nínú cell tó fi mí sí. Mi lè ráyè bọ́ sí iwájú láti lè mi gate kó má lè sọ pé mo tútù dá ẹ̀ṣẹ̀ kan pé kí ló dé tí mo mi gate láti lè jẹ́wọ́ fún wọn. Ìgbà tí mo dẹ̀ rí opportunity, òun mo fi jẹ́wọ́ fún wọn ní ìjẹta tí wọ́n gbọ́ ẹ. Òun ló fi mú mi wá sí ibí báyìí ní àná. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ sir, ẹ jọ̀ọ́.